Kò sọ̀rẹ́, kò sára, kò sẹ́bí, kò sí boyfriend débi tí mo fẹ́ ní fiance.
Èwo olówó ibi ni mo máa.
Ọ̀pá eku nínú eku, ọ̀pá ẹja nínú ẹja, bá gbádùn ní àdúrà nínú ara wọn.
Ó ju bẹ́ẹ̀ lọ bàbá o, wọn ló ti ń ṣe gángangan.
Ṣé ẹ̀ lè ya wèrè nílùú èbó ni?
Ó sì kù ní bá ń ró.
Kí ló kù? Kí ló kù rẹ̀ ṣe fún mi?
Wọ́n ti fún mi ní visa. Ó ti bọ́ sí i.
My dear, my dear.
Gbogbo nǹkan tí ojú Níkẹ́ bá rí láti ẹnu ẹ̀ ní ìlọ kó fara mọ́. Gbogbo ohun tẹ́ ẹ sè sílé òfin jóná pátápátá ni mo ti mọ̀.
Ẹni tó bá ti mọ̀yàn ló mọ̀nà. Tó bá ti wà connected, you don't have contact, there's nothing you can do.